Òní sí ẹ jẹ́ bá mi sí à prógámù yìí, ẹ bá mi sí ààrẹ, má bá mi tẹ like. Ẹ jọ̀ọ́, invite àwọn èèyàn wá. Mo fẹ́ ká pọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Kí ni àtúnṣe lórí kíni? Kí làtúnṣe? Ẹ rí i pé topic ọ̀rọ̀ mi lálẹ́ yìí nìyẹn. Kí làtúnṣe? Ẹ jọ̀ọ́, má bá mi tẹ like, ẹ má bá wa sí à. Kí ni àtúnṣe? Kí làtúnṣe? Bushira lana máa sara lè ìsìlámì iná lana mẹ́nàlì iná yá tìrúkìnú gẹ̀ ramúní adìmí lámàdàgàláhù dáìnà bìtọ́ àtìrí bí akírami rúsìlì kùnà àkìràmọ́ léwu mami. Kí làtúnṣe lórí rògbòdìyàn tí ń lọ? Mo kí Àkànbí ọlọ́ba admit ta lọ́lọ́run nígbà kan. Bákan náà mo kí Àbá Saheed Ire àti gbogbo iye àwọn oníṣẹ̀ṣe, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí wọ́n àtáàkì ọ̀gá wa àgbà Ahmad Labibu ìjọba. Mo kí wọn gẹ́ pé ẹ kú làákẹ́, ẹ kú àròjinlẹ̀. Gbogbo iye wọn ni wọ́n ti gbìyànjú àti ṣàtúnṣe ìṣọ̀kan. Àkànbí ọlọ́ba, mo rí láìfù ẹ̀, ó sọ̀rọ̀ ọmọlúàbí, ó sọ̀rọ̀ pàtàkì. Àbá Saheed Ire, mo rí láìfù ẹ̀, ó sọ̀rọ̀ ọmọlúàbí, ó sọ̀rọ̀ pàtàkì. Ṣé Ibrahim Anigilaje alambi kawasala, ọmọ bàbá olóyè tuntun Anigilaje, ọmọ bàbá olóyè tuntun, ẹ bá ń kí bàbá ọ̀tún o, wọn á pẹ́ láàyè náà káàkiri náà, kí mi náà ti wá sálámà sí wọn. Bàbá wọ ọ̀tún tuntun ní ìlú Àpòmù, ẹ bá ń kí bàbá wa ṣífì ìmáàmù ògbólé Àpòmù, ìmáàmù tuntun. Ọlọ́run jẹ́ bàbá ọpẹ́ láàyè náà ọlá àpẹẹrẹ Al-Qur'an. Kí ni àtúnṣe? Kí làtúnṣe? Inna dina inda Allahi Islam. Ẹ̀sìn Islam ẹ̀sìn tó ní wéètì ni o. Àmọ́ tí nǹkan kan bá ní wéètì, èmi a máa sọ kankan pé kò sókun ńlá, ọmọ ńlá níbẹ̀. Báwo ni ọ̀pọ̀lọpọ̀ wa tá a jẹ́ mùsùlùmí a ṣe jẹ́ káwa gẹ́gẹ́ láàrin ara wa gẹ́gẹ́ bóun láti jẹ́ kí màá wọ́ ṣọ̀kan? Al-ikhtilafu fil Islam rahman, al-ikhtilafu fil Islam rahman. Àwa mùsùlùmí gẹ́gẹ́ sáà gbọ́ra wáyé. Yorùbá ní bàbá bẹ́rẹ̀ wí ká bẹ́rẹ̀ wí. Bá a fẹ́ eléyìí ọba sọ̀rọ̀ yóò lọ fún àlámọ́rí ẹlẹ́bọ ni, àfẹ́ eléyìí kèfèrí ni, àfẹ́ eléyìí ọ̀tọ̀ ọlọ́ni, àfẹ́ eléyìí kò lẹ́sìn. Tá a dẹ̀ jọ ń pariwo kẹ́límà la ilaha illallah, kí wàá làtúnṣe? Èmi pẹ̀lú yín, ẹ má jẹ́ kámúrò yìí pé ìfẹ́ ẹnu tiwa nìkan láti máa ṣe dáwà. Mo rí àfa àwọn àgbà kan, ó ní ẹ má bá mi sọ̀rọ̀ òṣùlùkù dáwà wá sí níbi wọ́n ṣe máa ń ṣe tẹ́ni tẹ́ fẹ́ bá sọ̀rọ̀ ó fi gbọ́ yé. Fọkànáìsà, káfíńtà, bíríkìlà ó ní òṣùlùbù, wá sí náà ní òṣùlùbù. Tá a bá fẹ́ kọ́yẹ̀ ní kéwú, ìran àfa mẹ́ta ní bẹ. Díùtì àwọn àfa mẹ́ta ni. Ẹyọ kan lọ́lọ́run ṣe rọrùn fẹ́ lómi, Ọlọ́run ṣe méjì rọrùn fẹ́ lómi, Ọlọ́run ṣe mẹ́tẹ̀ẹ̀ta ní rọrùn fẹ́ lómi. Gbogbo àwọn àfa òsìlẹ́bù dáwà, ẹ má jẹ́ ọjẹ́ pé à ń búyàn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kan èmi gẹ́gẹ́ o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kan èmi gẹ́gẹ́ o. Torí tí wọ́n ń pè ní wáàsí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Kápá aláfẹ́ kọ̀rẹ́ẹ̀tì èèyàn.
Afẹ́ júwe Ọlọ́run fún yàn, èébú ní ọ̀ṣáájú, èpè ní ọ̀ṣáájú, ìkọwọ́bọ ọmọlúàbí onítọ̀hún ọ̀bọ̀yà tó ń tọ̀hún rí gẹ́gẹ́ bí ihun tóun sì ní ọ̀ṣáájú. Wàláyà ní gbọ́ra wáyé bẹ́yẹn. Àní gbọ́ra wáyé. Tábà wá fẹ́ gbọ́ra wáyé, á wà padà sórí Alukur'an, ọ̀rọ̀ Ọlọ́run tó ní wá ní ẹ̀dẹ̀ òfin ìsìláàmì bil hikma wa mau'izatil hasana. Alukur'an Olúwa ní èrè ànábì, sọ fún àwọn àjọ rẹ, sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ pé kí wọ́n máa pè, kí wọ́n pèèyàn sójú ọ̀nà ẹ̀sìn pẹ̀lú ọgbẹ́ àti wáàsí tó dáa. Ẹ bá mi ṣẹlẹ̀ ní. Pẹ̀lú ọgbẹ́ abẹ́júwe Ọlọ́run fún yẹn. Fọgànáìsà ó ní protocol. Fọgà tó fẹ́ pọ́ táyà mọ́tò àbí táyà mọ́tò ju táyà mọ́sẹ́ni jò, yóò kẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe yọ táyà, báwo ni wọ́n ṣe ń pàṣẹ tíìbù, báwo ni wọ́n ṣe ń ṣe tíblẹ̀t. Kì í kà ṣe pé mo rí i pé wọ́n ń ṣe fọgà, èmi náà dẹ̀ lọ ṣe no. Lìdá wà tún òsìlú. Mo sọ̀rọ̀ kan níjẹta, mo ní àwọn bàbá wa, àwọn àfáàgbà tàná, gbogbo wa ń rí wọn bí ìgbà pé kí wọn pọ̀, àmọ́ ẹ̀kọ́ wọn pọ̀, làákàyè wọn pọ̀, ọgbọ́n wọn pọ̀. Àwa tòní kéwú ọ̀pọ̀lọpọ̀ oníkálukú pọ̀, làákàyè wa kúrú, ẹ̀kọ́ wa kúrú, ọgbọ́n wa kúrú. Kéwú tó wá pọ̀ wá ń dá wàhálà lẹ̀, àgbọ́yé wa ń jìnnà sí, ìfẹ́ wa ń sọnù. Àgbọ́yé ṣé kí ni o? Àgbọ́yé ń jìnnà, ìfẹ́ ń sọnù. Àwọn bàbá àtàná, àwọn àfáàgbà àtàná, kó tó kan gbogbo àwọn bàbá wa ni ọ, kó tó di ipò kan bàbá mi àgbà alágbàjì àgbà taka mẹ́ta ọmọ ńlá obìnrin àmọ́ bàbá àgbà ṣe Adam Abdallah alẹ́ alórí rahmatullahi ta'ala alayhi, bàbá wa àgbà ṣe Kamali Dini alẹ́ Adabi. Àwọn òpó mẹ́ta tá a nínú bẹ́yẹn fẹ́ bọ́kọ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ oníkálukú rí wọn bí ìgbà pé kéwọn ò tó nǹkan. Àwọn àmọ́nú gbogbo táwọn bàbá yìí sí ọlọ́mọdé ọbàjẹ́. Ìbá ọmọlúàbí ènìyàn jẹ́ kọ́ ni wọ́n fi ń ṣe wáàsí. Ẹ jọ torí tọlọ́hun. Ìfẹ́ dẹ̀ wà láàrin àwọn bàbá yìí, àárín àwọn àfáà gẹ́ kò sí fẹ́. Kò tó ní ọ̀pọ̀lọpọ̀ àfáà mi ń gbẹ́ fàáfẹ́ ẹgbẹ́ nírètí pé òun retí kó jìn kòtò. Ẹni ó ti ga lọ́pọ̀lọpọ̀ àfáà mi ń wá bò ní ó sì jábọ́ nínú Ìsìlámù gẹ́gẹ́. Ẹni aṣọ yìí ń bẹ lọ́rùn rẹ̀ ìlà ń wá bò láṣẹ faṣọ yìí rẹ̀ ya láàrin ara wa gẹ́gẹ́. How manage? Abáàdà ní bushira lánàá máa sára ní Ìsìlámù inna lana mina ní iná yá ti rukinun gẹ́rà mun adimi lama da Allahu da'ina li ta'atihi bí akrami rusuli kunna akrama li umami. Akrama li umami ni wọ́n pè wá. Àmọ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti inú níbí ni bó la fẹ́ fi sí. Ẹ jẹ́ lọ tẹ̀lé ọ̀rọ̀ Al-Qur'an. Kápá fẹ́ ṣe wáàsí kì í ṣègbà tá a bá tó ń bú ẹ̀sìn ẹlẹ́sìn látò ṣe wáàsí. Wàláì tàláì súnmọ́ bí láì lẹ́dí láì láì láwà. Òsìlóbù dáwà tá a fi lè bá bàbá Ṣàngó, tá a fi lè bá bàbá Ṣàngó ṣe, tá a fi sọ̀rọ̀ Ọlọ́run fún un, tí ó dẹ̀ jókòó pé àfa àmọ́ fẹ́ lọ kírun, ó ń bẹ́ńlẹ̀ táwọn bàbá àtàná lò, kì í ṣe bíbú, kì í ṣe pè. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo yìí àwọn yìí lọ bá ní Mẹ́kà Bá àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́bọ ní Mẹ́kà, ó bá àwọn Júù ní Mẹ́kà, wọ́n dẹ̀jọ́ ṣe. Àwọn tó lọ ń kádà pé wọ́n di mùsùlùmí mi, wọ́n dà á. Àwọn tí ọ̀dẹ́ ọ̀dẹ̀ dà á. Wàkọ́lá Allahu ta'ala fil Qur'ani ba'da basimala innaka la tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ń wà wọ́ọ̀rì pé ah, kí ló ti la mọ̀ ní òdi mùsùlùmí, eléyìí dẹ̀ ti dà. Olúwa ní wáyé rẹ̀ ànábì o, ó lè fagídí fìyàn sínú Islam. Ẹni tẹ́mi Ọlọ́ba fẹ́ kó di mùsùlùmí ní ọ̀dà lọ̀rọ̀ bá wó. Gbogbo àwọn àfáà, àwọn oníwàásí, àwa mùsùlùmí, ẹ jẹ́ kí nǹkan kan kọ́kọ́ yé wa ná. Ogun tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tí ò sẹ́, ṣé mo lọ rò pé wọ́n lọ́ọ́ ṣe Àbẹ́bí mo rò pé màá ṣe dey play. Láyé ká lo ìfẹ́, látara ìfẹ́ kò sí nǹkan kan téèyàn ò lè jọ ṣe láàrin ara èèyàn tó jẹ́ ń tọ́ da látara ìfẹ́. Bí pásítọ̀ bá ń bẹ ládùúgbò yín, ẹjọ́ bára yín ṣe. Ọmọ ìyá kan náà jọ ni wá, ọmọ ìyá ẹ̀sìn náà jọ ṣe. Ọmọ ìyá kan náà jọ ni wá, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, ọmọ ìyá kan náà jọ ni wá. Ádámà àti Éfà nípìnlẹ̀ wa. Ìjọmọ ìyá ẹ̀sìn nìkan ló takora wọn. Ìjọmọ ìyá ẹ̀sìn yẹn wá sọ wá dọ̀tá. Kò kẹ́kọ̀ọ́ máa bọ ọmọlúwàbí ara wa jẹ́, kò ní ká máa búra wa. Látara ìfẹ́, látara àjọṣepọ̀ ń bàbá aláwo lè fún ọ ní ọmọ rẹ̀ pé ọkọ ń kéwú, ìyá Ọ̀ṣun lè fún ọ lọ́mọ rẹ̀ pé ọ fẹ́ tó sọ di mùsùlùmí tí ó délé à. Bàbá oníṣègùn gan lè sọ pé àfa máa kọ́ mi ń kéwú. Ẹ gbọ́ mi yé, nǹkan kan ní ó ṣáájú o, ìfẹ́ láàrin ara ẹni ní ó ṣáájú o, àjọṣepọ̀ ní ó ṣáájú o, ilé àfi láǹfààní àti jèrè Ọlọ́run láàrin ara wa. Kí làtúnṣe? Àtúnṣe àkọ́kọ́ rèé, ó kálukú ẹjẹ́ lọ padà sórí ìfẹ́. Ẹ jẹ́ ká lọ sí kí ni mo pè é, ẹ jẹ́ ká lọ padà sórí ìfẹ́. Ìfẹ́ ẹ̀yẹ wọn lánàá nígbà tí ìmọ̀ ò tí pọ̀ tó báyìí, àwọn ìwà nù ẹ tí máa ṣe wá sí lórí ko. Mo parí Àlùkùránì 1984, 1984 ni mo ti parí Àlùkùránì. A ṣe wá sí lórí ko. Tá a bá dí orí ko tá a fẹ́ ṣe wá sí lálẹ́ òní ni wá sí ẹ jáde wá, ọmọ àlìjẹ́ náà jáde wá, ẹ̀rọ̀jú fi yẹn lẹ́ẹ̀mọ́ sùn lọ, ọmọ àlìjẹ́ náà jáde wá. Gbogbo àwọn èèyàn ní ẹ jáde, babaláwo tí bẹnu àbọ̀ jáde, pásítọ̀ bí bẹnu àbọ̀ jáde. Efu ó lè jẹ́ pé oúnjẹ tá a jẹnu àbàwọn babaláwo ní ọ̀wá fún wa. Á lè jẹ́ á ṣe wá sí bẹ́ẹ̀ láti rí ọ̀pọ̀lọpọ̀ míì tọ́jú ó ṣègùn babaláwo tó pé àfa á ọ̀rẹ́ rẹ tì mí la, ìlú wo ni wọ́n ti wá, ìlú wo lẹ ti wá, máa mọ́ ọmọ yìí lọ. Àìmọ̀ iye ọmọ míì làwọn àfa wa làwọn bàbá wa sọ lóko míì ètí jí Ògúndélé Ọ̀ṣunbùnmi, ìfẹ́ kan àgbékalẹ̀ kan làwọn àfa yẹn ṣe tí bàbá yẹn fi ní ọyá fún lóko mùsùlùmí tó bá wù ọ́ jẹ́ ọmọ lọ kọ́ máa kéwú lọ́dọ̀ rẹ̀ tiẹ̀ dínkù náà mú Kùránì wálé. Ìfẹ́ ìgbà náà àti ìsùlùmù ìgbà náà ló ń kálukú yọ kúrò ló dá wàhálà lẹ̀. Kọ́nìbùlì àwa ẹ̀mí ìfẹ́ ẹnu ẹ jẹ́ ká jù nù, ẹ̀mí ìfẹ́ ẹnu ẹ jẹ́ lọ pátì. Mo ṣe wá ń sọ fún àwọn mùsùlùmí, mo ń sọ fáwọn oníṣẹ̀ṣe. Ẹ gbọ́, mo ṣe ń sọ fáwọn mùsùlùmí ni mo ń sọ fún ẹ̀yin oníṣẹ̀ṣe náà. Ẹ jẹ́ ká lè endorse. Mo ní mo kí àbá wa Muhammadu Saheed Ire, Ọlọ́run ní dọ̀rọ̀ ẹnìkankan yín rú. Wọn náà wọ́n orúkọ tó ń jẹ́ Saheed, olóríire ní jẹ́bẹ̀.
Ìkankanu ọ̀dẹ̀ ní sórí ibú ọlá àpọ́lá lùkùrẹ́ àná. Mo sì kí Àkànbí ọlọ́ba,